Ọmọ Yorùbá, kí a wà nínú ìmúrasílẹ̀, ká má sàsùnpìyè. Yorùbá ń lọ torí pé a ò bí wa pọ̀, ìwà àlùmọ̀kọ́rọ́ yìí ni wọ́n fi kó wa pọ̀. Few people are living while majority are suffering. Kò sí bẹ́ẹ̀ ṣe lè kó ìbọn tẹ́ fi dí wọn lẹ́nu tó, nígbà tó bá tó àkókò, ìbọn pàápàá refuse láti fọ̀n. David Cameron of United Kingdom, ó declare wípé Nigeria is an Islamic state. Àwọn aṣèjọba wa, wọn wá ṣèjọba torí mẹ̀kúnnù. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn wa jákèjádò orílẹ̀-èdè àgbáyé ní gbogbo ibi tí ẹ ti ń wò wá, tí ẹ sì ń tẹ́tí gbọ́ wa ní àkókò yìí. Ẹ kúlé o, ẹ kúṣẹ́ o, ẹ kú ìgbìyànjú o, ẹ kú ìlàkàkà. Lórúkọ Jésù ti Násárẹ́tì, ìlàkàkà yín kò ní já sí asán. Bí ọdún ṣe ń lọ sí òpin yìí, lórúkọ Jésù, ẹ̀mí yín, ẹ̀mí wa kò ní lọ sópin. Àlàáfíà Ọlọ́run yóò bá wa gbé. Ẹ ṣé, ẹ kúlé o, ẹ kú ọjọ́ mẹ́ta. Ọ̀run fi àwọn ìran kan hàn mí tó sì bà mí lẹ́rù, tó kọ mí lóminú, tí mo sì gbọ́dọ̀ tètè ké gbàjarè rẹ̀ kí onílé gbọ́, kálejò gbọ́, especially ní orílẹ̀-èdè Yorùbá, kí olúkúlùkù wa lè ṣaragírí, kí a sì wà nínú ìmúrasílẹ̀. Ẹ̀mí Ọlọ́run sọ fún mi pé làásìgbò ńlá kan máa bẹ́ sílẹ̀ tí ó máa fa bóòlọ yàgò, débi pé bàbá pàápàá ò ní fẹ́ mọ ọmọ, ọmọ ò ní fẹ́ mọ ibi tí bàbá wà nígbà tí kíní yìí bá bẹ́ sílẹ̀. Ọ̀run wá sọ fún mi pé kí n tètè ṣe ìkìlọ̀ fún gbogbo àwọn ọmọ Yorùbá kí a wà nínú ìmúrasílẹ̀, ká má sàsùnpìyè, nítorí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ́dẹ̀ẹ́, kí omi má lọ ti ẹ̀yìn wọ ìgbín wálé ẹnu. A ti gbóhùn àdúrà sókè nígbà tá a rí làásìgbò yìí tó bẹ́ sílẹ̀, tó di bó lọ yàgò, tó lúkúlùkù ń sá kólóbá kólóbá. A ti bẹ̀rẹ̀ sí gba àdúrà yẹn. Kí Ọlọ́run tó sọ fún mi pé lọ ké gbàjarè kí gbogbo everybody lè gbọ́, kí wọ́n múra sílẹ̀. Wọ Kìrìsìtẹ́nì, kó gbàdúrà bó ṣe tó àti bó ṣe yẹ. Bó bá jẹ́ Bíbélì ló mọ̀ ọ́ dì, lọ dì í kíákíá. Ẹ̀yin mùmínì òdodo, kẹ́ gbóhùn àdúrà ní kíákíá, kógun má jà ló wa o, kí ìdààmú má dé bá wa o. Ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, ẹ tètè ké pe Ọlọ́run o àtòhun tí ẹ gbàgbọ́, kí ẹ bá Ọlọ́run sọ. Olúkúlùkù gbáradì kí ogun má jà wá o. Mo rí i pé ogun yẹn fẹ́ ṣẹ́yọ láti ibi tí a kò lérò. Ń ṣe la máa lérò wípé gbogbo ọmọ Nàìjíríà yìí, ọmọ ìyá wa ni wọ́n, ibi tá a tẹ̀ fojú sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Eléyìí tí mo wá rí yìí, ó tún wá yá kánkán ju ibi tá a fojú sí tẹ́lẹ̀tẹ́lẹ̀. So yẹn la ṣe gbọ́dọ̀ wà nínú ẹ̀mí, ká sì gbàdúrà, ká wà nínú ìmúra. Olúkúlùkù ṣe kíni? Kó wà nínú ìmúra. Bíbélì sọ wípé Kristi bá wa sọ pé wọ́n tó o bá ní àdá, lọ ta aṣọ rẹ kó ra àdá o, torí pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọn là ń dẹ̀dẹ̀. Yorùbá Nation pàápàá, Yorùbá ń lọ, torí pé a ò bí wa pọ̀, ìwà àlùmọ̀kọ́rọ́ yìí ni wọ́n fi kó wa pọ̀. Mo sì lérò wípé ó yẹ kólúkúlùkù àpapà ti gbọ́n. In fact, oyún inú pàápàá ti gbọ́n. Oyún inú ti mọ̀ wípé ilẹ̀ àjèjì lájọ wà, lájọ fúnra wa pọ̀ sí yìí. Therefore, kólúkúlùkù ṣe kíni? Kó yọ̀ǹda ara rẹ̀, kí president wa, bàbá Tinubu, kó jọ̀wọ́ kó tú èrò ara rẹ̀ pa lórí ọ̀rọ̀ kíni àwọn Biafra, kó máa lọ, kí ogun má bàa ja ìlú débi pé òun pàápàá ànàpápá bora. Ìbá dára kí àwọn ọ̀jọ̀gbọ́n ènìyàn kan pàrọwà fún Olórí orílẹ̀-èdè kó ń pàápàá tú èrò ara rẹ̀ pa lórí ọ̀rọ̀ Nnamdi Kanu. He should free Nnamdi Kanu kó máa lọ, kó dẹ̀ make up mind ẹ̀ láti allow Biafra kó máa lọ, torí pé ìdá ó gbà àbí kò gbà, ó fẹ́ àbí kò fẹ́, Ọlọ́run sọ fún mi pé Biafra ń lọ. Ẹ̀mí Olúwa sọ fún mi gidigidi pé Biafra ń lọ o, ṣùgbọ́n kó ń ṣe é ní tòbínòbí, kó má dogun, kẹ́ni tí ò jẹ́ níbẹ̀ ó máa sàn sí i, káwọn ọ̀jọ̀gbọ́n tó wà lórí oyè kó má ṣe kíni, kó má da ogun ja ìlú, kí wọ́n tó ṣe kíni, kó tó ṣètò ìlú, torí pé bọ́n fẹ́ bọ́kọ̀, ọ̀run sọ fún mi pé Biafra ń lọ. Kó má bàa di bí ẹni pé ó bẹ́ sílẹ̀ tán, bàbá na pápá bora, ó wá kó àwa tó kù nílùú, ó wá kó wa sínú wàhálà àti làásìgbò. Mo bẹ̀ wọ́n ní wákàtí yìí, wọ́n parọ́wà fún wọn, kó ṣe kíni, kó ń dá arákùnrin yẹn sílẹ̀, kó ń dẹ̀ wá, kó ń pe àwọn àgbààgbà, kó ń sọ àwọn aríjẹ nídìí màdàrú, kó pè wọ́n jókòó sí round table, kí wọ́n ṣe kíni, they should let these people go. They should let these people go. August 7th, 2019 lọ́lọ́run sọ fún mi pé òun máa pín Nàìjíríà. Ìgbà tó wá fẹ́ pín lèmi ò mọ̀, ṣùgbọ́n olúkúlùkù wa gbọ́dọ̀ wà nínú ìmúrasílẹ̀, ká má sàsùn péye ó fẹ́rẹ̀ dé tán, ogun ti wà níbodè o.
Ẹ kú ohun, ṣùgbọ́n lórí ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn, mo fẹ́ béèrè béèrè kan sà, because tá a bá sọ̀rọ̀ lórí àwọn Biafra yìí, tẹ́ bá ń gbọ́ àwọn ọmọ Ìgbò kan tí wọ́n jọ jẹ́ Biafra ara wọn, ẹ mọ̀ gbọ́dọ̀ sọ eré ni wọ́n ń ṣe. Àwọn olóṣèlú kan wà tí wọ́n jẹ́ ara àwọn Biafra yẹn tó yẹ pé àwọn ọmọ Nàìjíríà kì í sì ṣe dúndùn inú wọn ní kí Nàìjíríà pín. Likewise, ilẹ̀ Yorùbá kan náà, àwọn olóṣèlú kan náà wà tó yẹ pé àwọn bí Nàìjíríà ṣe wà yẹn làwọn ṣe ń gbádùn ní gbogbo nǹkan ẹgẹ́ ẹ̀ ibẹ̀ náà ti ń make owó. Ṣé irú àwọn eléyìí, ṣé wọ́n wà lajú lẹ̀ kí gbogbo kìíní kò ṣeé ṣe? Because ẹ má gbàgbé pé president ẹ̀ ń sọ̀rọ̀ ẹ̀ náà, olóṣèlú ni. One way or the other, president náà ń benefit. Ṣé wọ́n á kàn wá wò pé ẹja fi wọ́n lẹ́ẹ̀kan máa lọ lọ, no more Nàìjíríà, kí wàá gbogbo lẹ ṣe rò pé yóò rí sá?
Ẹ ṣé bàbá mi. Ṣe rí, kò sẹ́nikẹ́ni tó ń benefit níbì kan tí ò ní guide against ẹ̀. Kò sáwọn arẹjẹ nídìí màdàrú tí ò ní guide láti protect ibi tí wọ́n ti ń rí jẹ yẹn. The few people are eating while the majority are suffering. Nígbà tó bá yá, gbogbo tó ń jẹ náà máa pọ̀. Is either they take it or they leave it. Nígbà tó bá tó àkókò, gbogbo tí wọ́n jẹ ni wọ́n máa kọ̀ ló máa pọ̀ sílẹ̀, nítorí pé let my people live, live and let my people live ló yẹ kí ìrìn àjò yìí jẹ́. Tẹ́ ẹ bá fẹ́ jẹ́ kí ìrìn àjò èyí tí ṣe ethnicity mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n gbé pọ̀ ní àlàáfíà, it should have been live and let other live. But unfortunately, few people are living while majority are suffering. Kò sí bẹ́ẹ̀ ṣe lè kó ìbọn tẹ́ fi dí wọn lẹ́nu tó, nígbà tó bá tó àkókò, ìbọn pàápàá refuse láti fọ̀rùn nígbà tó bá tó àkókò, nítorí wípé àwọn nǹkan ò lè wà nínú system náà kọ́ máa benefit, kí àwa kan wà nínú kíni, ká wà nínú poverty, ká máa rigmarole nínú poverty. It is not done. Ìjọ ń ṣẹrú jọ gbogbo alájọ wọlọ́run wá sínú ayé lórílẹ̀‐èdè tó ń dá wa sí. Ń ṣe kò wá yẹ káwọn kan máa ṣe kíni, kán fà wọn kan kán fi ṣe rag tó fi nusẹ̀, kán fà wọn kan kán fi ṣe cap tó fi ń dérí, kán fà wọn kan kán fi ṣaṣọ tó ń wọ̀ sára. It's not done. Nígbà tó bá yá, the rationale will rise. Ṣùgbọ́n kó tó tó àkókò yẹn, òun Ọlọ́run ṣe ń ké gbàjarè yìí pé ẹ wí fún wọn, ẹ pariwo fún wọn, ẹ sọ fún wọn nínú ètí ṣe ìrìnàjò náà, ẹ má bàa sọ pé Ọlọ́run ò sọ bẹ́ẹ̀ nígbà tó bá dé. Now, àwọn majority, I mean minority tó ń pariwo wípé wọ́n Nàìjíríà láti ilẹ̀ Ìgbò wá, ẹ máa rí nígbà tó bá tàkókò, nígbà tí sẹ̀ríà àní ìdájọ́ bá dé, bẹ́ẹ̀ ní kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan báyìí náà wọ́n máa mú wọn.
tó máa fojú wọn léde. Mi ì fẹ́ sọ ju bẹ́ẹ̀ yẹn lọ nítorí ibi tá a wà yìí. Ohun tí mò ń wò, tí mo rí, ó lágbára, torí pé Ọlọ́run máa wọ inú àwọn ènìyàn tó ń fẹ́ lò láti túnṣe, láti ṣàtúnṣe ẹ̀ tó bá yá. Mi ì fẹ́ sọ ju bẹ́ẹ̀ yẹn lọ. Bí yẹn ṣe rí nìyẹn sà.
Ok, ẹ má bínú, mo tún ní ìbéèrè kan náà tí mo fẹ́ béèrè.
Ẹ bèrè.
Lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, fọ́nrán kan ń jáde níbi tá a ti ráwọn Miyetti Allah. Wọ́n ti kọ́kọ́ ṣèkan bí oṣù bíi mélòó sẹ́yìn o, tí wọ́n ní Sunday Igboho ó ní àwọn èèyàn tí wọ́n wà ní southern part pé kí wọ́n kúrò, pé àwọn náà dẹ̀ ti ṣe tán, pé gbogbo àwọn Yorùbá tó wà lọ́hùn àwọn ò lé wọn. Fọ́nrán tí mò ń yín sọ yìí, màá wà tá a fi sí táwọn èèyàn wa máa rí. Ó dẹ̀ ṣeé ṣe kọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn náà ti rí. Ó dẹ̀ tó sọ wípé níbi tọ́rọ̀ dé dúró báyìí, àwọn sì wà lórí ọ̀rọ̀ táwọn sọ o, wípé wọ́n bá ti lè gbégbèsè kan káwọn èèyàn kí wọ́n kúrò ní àwọn Fúlàní tí ń bẹ ń bì kán náà mọ̀ retí pé gbogbo ọmọ Yorùbá tí ń bẹ lọ́hùn pátá làwọn ò lè. Wọ́n tún wá pèdè kan pé níbi tọ́rọ̀ dúró dúró báyìí, wọ́n ti fún ààrẹ ní 21 days wípé kó fi gbégbèsè tó yẹ kó gbé, pé gbogbo àwọn tí wọ́n ní wọ́n pa nígbà EndSARS, pé entitlement tó yẹ kí wọ́n fáwọn ẹbí wọn, wọn ò fún wọn. Wọ́n sà halẹ̀, wọ́n halẹ̀ gidi ni pé kódà ààrẹ tó kọjá, chief of staff ẹ̀, òun gangan ló ti àwọn lẹ́yìn táàrẹ dẹ̀ fọwọ́ sí wípé wọ́n gbọ́dọ̀ san kínní yẹn. Pé pẹ̀lú gbogbo eléyìí, èmi wá ronú, mo wá jókòó, mo wò pé ṣé ọ̀rọ̀ tá à ń sọ yìí, ọjọ́ wo la gbọ́ tán ní àwọn ọmọ Yorùbá lókè ọya wọ́n han àwọn ará ọya léèmọ̀ o, ṣùgbọ́n nísàlẹ̀ ń bì àwọn ará ọya wọ́n han àwọn ọmọ ńlé léèmọ̀? Ẹ wá ní ká mọ́ sọ̀rọ̀. Kí lẹ̀yin rí sílẹ̀ ìsà?
Ẹ ṣé olóòtú. Kò sígbà tí bákú ò ní kú. Ọmọ Yorùbá wọ́n máa padà sílé, ṣùgbọ́n kó má dogun, kó má dìjà. Ẹni Ṣàngó tójú ẹ̀ wọlẹ̀ kò ní báwọn gbọ́ bá kó so. Tí a bá ṣe ní tòbí ìnòbí, tó olúkúlùkù bá padà sáyé ẹ̀, kò ní sí ogun, kò ní sí ìjà, débi wípé a lè rí tọ́ ara wa nílẹ̀. Tá a bá ṣe ń tòbí ìnòbí, tá a bá kúrò ní àwọn àyè ẹ̀yà ibi tá a sọ wọ̀nyí, tolúkúlùkù bá padà sí àyè ẹ̀, oore ọ̀fẹ́ sì lè wà lọ́jọ́ ọ̀la láti bára wa ṣe. Bó tiẹ̀ jẹ́ wípé kì í ṣe ti bàbá àti ọmọ, ó kò ń ṣe ti bàbá àti ọmọ kó má làálàá. Ó máa ní ààlà, ó máa níbi tó máa gbé gbà, ó máa ní bá ṣe máa ṣe. Àwa àti Republic of Benin la mú lẹ́kọ̀ọ́ra wà. Ó ní bá ṣe ń wọbẹ̀, ó ní báwọn náà ṣe ń wọ bí. Nítorí ìnàbí tí kò sógun, tí kò síjà, tá a sì ń bára wa ṣe business. So kí àwọn àgbààgbà tó wà lórí oyè yìí wọ́n má di ojú pa débi pé wọ́n máa ba ọ̀la jẹ́ fún àwọn the yet unborn. Ìbádára kó tètè ṣe kíni, kó ń ṣe àtúnṣe ohun tó yẹ kó ń ṣe lákòókò yìí. Olúkúlùkù wà láyé ara ẹ̀. No one is born a Nigerian. You are either born a Yoruba or a Biafran or an Arewa. Àwọn àtọ̀húnrìnwá tó rìn wọ̀ wá tó fẹ́ dogun jàlú àti màyè tá a máa fà wọ́n yẹn sí tiwọn nígbà tákòókò bá tó. So ẹ̀bẹ̀ tí mò ń bẹ̀ ni pé kí àwọn aṣèjọba kó ń gbé kíní wá sórí tébù, wọ́n jẹ́ ká rí ètò ṣe lórí ẹ̀, kí olúkúlùkù kó máa lọ sí ìhà tiwọn, torí wípé kò tí bá ṣe lè dúnàádúrà tó, tá a ṣe lè jọ̀rẹ́ tó, ogún ọ̀rẹ́ kan kò lè ṣeré fún ogún ọdún. Òwe ni mo pa yẹn o. Ìdílé onígbàgbọ́ gbọ́dọ̀ sásùn péye, nítorí wípé borílẹ̀-èdè ṣe ń lọ yìí, a wà láyé ní ìgbà ìwàláàyè wa gẹ́gẹ́ bí olórí ìjọ, gẹ́gẹ́ bí ìdí ṣe olùṣọ́ àgùntàn nínú ẹ̀sìn Kírísítẹ́nì, David Cameron of United Kingdom, ó declare wípé Nigeria is an Islamic state.
Kò dẹ̀ sí ẹnì kankan nínú ìdíṣẹ́ àwọn olórí ẹ̀sìn wa tó lè ta lóhùn, tó lè jẹ́ kó mọ̀ pé he should do what? He should retrieve his statement. Kò sí nínú wa tó lè ké gbàjarè, tó lè pariwo síta. Is Nigeria an Islamic state? Have they turned this nation to an Islamic state? Why this?
But ẹ lọ sà, ẹ lọ sà, ẹ já ti bí ìwo ọ̀rọ̀ yẹn, mo ní ìbéèrè kan ń bẹ̀ sà. Ṣé sọ̀rọ̀ yẹn ò fẹ́ ìjọ bẹ́ẹ̀ ń tòótọ́ wípé Islamic State ní Nàìjíríà? Onírísìn tó yẹ ń sọ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ bá wo àwọn owó tán ná Nàìjíríà láti ìgbà yìí ni kéwú ti wà ń bẹ̀. Àmọ̀ rẹ ni tó mọ̀ tako pé bó náà ṣe fi kéwú sí ara owó. Nàìjíríà is a secular country, ó sì wà ń bẹ̀, nobody talked about it. Ẹ get tí Cameron bá wá jáde tó bá ní Islamic State, ṣé ó fẹ́ parọ́ ni? Tẹ́ bá Wò, wọ́n ń pe àjọ kan náà ní àjọ àwọn ṣé IOC àbí nǹkan kan.
Ẹ ṣe.
Nigeria is a member of that Islamic kìnìkan organization yẹn and nobody talked about it. Ṣé wọ́n wá ṣe bẹ́ẹ̀? Bóun náà ṣe máa register Nigeria sí Islamic whatever and nobody tó sọ̀rọ̀? Ṣé Cameron wà já náà bẹ́ẹ̀ ní tòótọ́?
Ẹ ṣe. Yorùbá sọ pé ọjọ́ tí a bá rí ibi níbí wọlẹ̀. Ó ṣeé ṣe kí iye wa má ṣì lọ síbẹ̀ until they now pronounce it to our hearing pé ká gbọ́ ká dẹ̀ mọ̀. Ń ṣe ló wá yẹ kí gbogbo àwọn olórí ẹ̀sìn wa kí wọ́n pe àpérò lórí ọ̀rọ̀ yìí láti ṣe àtúnṣe rẹ̀, because ìlú tí a bí wa sí, ìlú tí a ń gbé, ìlú tí a bá ti rí kúrò, àjọjùmọ̀ máa ṣe ni. Yes, ẹ̀sìn mẹ́ta la ní níbí tí ìkẹrin fẹ́ dàbí rẹ̀. Kò wá possible kí ó wá jẹ́ pé ìkan lè máa gbélé ìtókù lórí. Fẹ́ da ogun ja ìlú nìyẹn. Tó bá tó àkókò, a call for ìjà ẹ̀sìn. Tí ìjà ẹ̀sìn bá dẹ̀ ti wá, ó di wàhálà nìyẹn. Tí ìjà ẹ̀sìn bá ti lọ wá, ó di ogun nìyẹn. Kò sígbà tí ò ní ṣẹlẹ̀ tá a bá ti bí pẹlẹbẹ mú ọ̀lẹ rẹ̀ jẹ lákòókò yìí. Ìyẹn ló jẹ́ kí n tètè ṣe kíni tí mo ké gbàjarè sí gbogbo àwọn olórí ẹ̀sìn ní kíákíá, nítorí wípé ẹ ò lè declare orílẹ̀-èdè tó jẹ́ tó ní èdè ṣe ẹ̀sìn Muslim, Christian àti àbáláyé kí wọ́n sọ pé Islamic nation. It is wrong, it is wrong. A fẹ́ kí èdè ṣe àwọn kíni Christian Association of Nigeria kí wọ́n tètè dìde ní kíákíá, kí wọ́n kọ lẹ́tà to that effect, kí àtúnṣe lè wá, nítorí wípé ní ojú ẹ̀mí wa, bí a ṣe classify ara wa bí ẹni tó gba Ọlọ́run gbọ́ lẹ́yìn Kristi, kí wọ́n wá ṣe kéde, kí wọ́n bàjẹ́ mọ́ wa lọ́wọ́, kí wọ́n bàjẹ́ fún àwọn ọmọ wa. It is not done. Àtúnṣe gbọ́dọ̀ wà fún èyí ní kíákíá. Mo wá fi àkókò yìí, mo fi rọ àwọn bàbá wa, àwọn bàbá Pásítọ̀ Adébóyè, àwọn bàbá Oyèdépò, Ẹ̀ẹ́dẹ́pò, àwọn Aṣímọlówó pásítọ̀ àtàwọn bẹ́ẹ̀ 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 lọ, àwọn bàbá Amòbíyì náà Ọ̀ṣọ́fà, kí wọ́n dìde ní kíákíá, kí wọ́n write letter to this effect, kí ètí ṣe David Cameron kó ṣe kí ni, kókó ọ̀rọ̀ rẹ̀ jẹ kókó jẹ ní kíákíá, because the nation Nigeria is not an Islamic state. It is not an Islamic state. It should be stated very clearly to them and to him, to the kingdom of United Kingdom rather, kí wọ́n mọ̀ wípé gbogbo wa ò sùn ká kọrí síbi kan o. We know what we are doing. Kódà tó di ogun ẹ̀tẹ̀ for sọ bí aha and order, kí gbogbo nǹkan kó ṣe kí ni, kó lè wà létò bó ṣe yẹ kó rí. Ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ, olóòtú. Gbogbo àwọn, in fact, it's quite disheartening nígbà mìíràn láti rí i pé àwọn aṣèjọba wa, wọn wá ṣèjọba nítorí mẹ̀kúnnù, wọn wá ṣèjọba nítorí ara wọn ni. And ìdí tó jẹ́ sọ ni wípé tó bá jẹ́ àwa aráàlú là ń ra transformer, Tá a ra pole, tá a ra wáyà, tá a install ẹ̀ fúnra wa kí a tó lè máa rí iná lò, tó jẹ́ àwa la lọ hire caterpillar tàbí ń grade ọ̀nà wa, tí àwọn kan sì ṣe kiri mọ́ gbọ́ngbà tí mínísítà yẹn àbí lawmaker yẹn tó ní tí wọ́n bá ra mọ́tò kékeré, nígbà tí alàgbà yìí ń bá tó interview ẹ̀ ní Today Politics, alàgbà ṣeun mọ̀ ń gbọ́ngbà tó sọ pé táwọn bá ra car of 25 million, táwọn bá lọ sí constituency wọn ní twice or three times, pé mọ́tò yẹn máa dilapidate as a result of the road. Mo ní, "Look at this fool, look at this fool, the way he speaks." Báwo ló ṣe fẹ́ kí inú àwọn àtàjẹ́ mẹ̀kúnnù táwà ní grassroots kí ló wá dùn, àwa tá a rán wọn lọ síbẹ̀ pé kó lọ ṣòfin fún wa? Báwo ló ṣe fẹ́ kí inú wa dùn? Ṣebí nǹkan tẹ́ produce ni, ṣebí ọ̀nà tó sọ pa èyí onímẹ̀kúnnù ń gbà, ṣebí nǹkan tẹ́ ṣèjọba lẹ́nu, nǹkan tíjọba yín produce fún Nàìjíríà nìyẹn. In fact, bí ó bá jẹ́ pé àyè bàtà wà ní, ó yẹ kí wọ́n lépè, ó yẹ kí wọ́n lépè. 160 million ó fẹ́ fi ra káà ẹyọ kan ṣoṣo, nígbà táwọn èèyàn kú lábẹ́ abẹ́ bridge tó wà lóṣòdì, nígbà táwọn èèyàn kú lábẹ́ bridge tó wà ní Mile 2 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tíbi ń pa àwọn ènìyàn. Ẹ kó ẹgbẹ́ mọ́tò 160 million, wọ́n dẹ̀ tún wọ́n pàpà approve ẹ̀ fún wọn. Àfàìmọ̀ kó bàjẹ́ ló máa pa yín. Ẹ múra sí kẹrin kí mẹ̀kúnnù máa jẹyà kó máa kú, kẹwàá lérò pé èyí máa gbáyé. Ẹ lè ṣe kẹmu jẹ. You will definitely, nemesis will come against you, you will pay for it. Ẹ máa ṣe lọ́nà ká máa wòrán. Wọn ní ká máa ní sùúrù. Tó bá dé level kan, sùúrù á tàn. Tẹ bá lé àgùntàn, tẹ bá lé dé wall, á pojúdà láti bò yín jẹ. Ẹ̀yin ẹ máa wòran. Ọ̀rọ̀ mi ò jí bẹ́ẹ̀ lọ lóòótọ́. Ìwọ tó bá gba Ọlọ́run gbọ́, dúró ti Ọlọ́run. Ohunkóhun tí wọ́n bá sì gbàgbọ́, rí pé o sìn dédé, o ṣe bó ṣe tọ́, bó ṣe yẹ. Má sì ṣe kó fi pa ọmọnìkejì lẹ́kún, má ṣe kó fi pa ọmọnìkejì kó fi dálágara. Ṣe é ní ọ̀nà tìrẹ bó ṣe tọ́, bó ṣe yẹ, torí wípé ilé ayé kì í ṣàwárí lọ. Àwọn kan ti wá sáyé, wọ́n ti ṣe, wọ́n ti lọ. Ní ìgbà tirẹ̀, ṣàyè rẹ o. Jẹ́ kí ìgbà kó dára, kó bó ṣe ń dára fún ọ, kó dára fẹ́ lòmíràn.
Ok, ẹ já ṣe báyìí, torí àwọn tí wọ́n máa ń pè lẹ́yìn ìbéèrè nọ́mbà. Nọ́mbà wo ni àwọn èèyàn fi lè lórí ọ̀fẹ́ láti bá yín sọ̀rọ̀ tí wọ́n bá fẹ́ bá yín sọ̀rọ̀?
Ẹ ṣé olóòtú. Nọ́mbà mi ní 08059765611. 08059765611. 08059765611.
Ok, nígbọ́dọ̀ nǹkan, ẹ bá ń gbàdúrà fún àwọn èèyàn wa káfílẹ̀ káfíkádìí ẹ̀ lẹ̀.
Ayérayé, ọba tí ń jẹ́ Jehovah, aláàánú àti olóore wa, Jésù Kristi, olùgbàlà aráyé, ajagunṣẹ́gun má fi tìbọn ṣe, Michael mímọ́, olùgbèjà onígbàgbọ́, mo ké porúkọ mímọ́ rẹ lórí àwọn ọmọ rẹ tó gbọ́ mi àtàwọn tí yóò tún gbọ́ mi pẹ̀lú. Bàbá, bá mi súre fún wọn. À ń lọ sí òpin ọdún, ìbànújẹ́ òpin ọdún má jò tọ́ sí ẹnìkankan wa, wàhálà àti ìdààmú má jò dé bá wa. Lórí yín mi ò ní sunkún, lórí mi ò ní sunkún. Mo sọ tẹ́lẹ̀, bí ẹ ti ń wọnú ọdún tuntun lọ, gbogbo èyí tí ṣe àbàwọ́n àná kò ní bá yín wọnú rẹ̀. Tàbá rí àṣìṣe àná èyí tó sa yín lọ́gbẹ́, àwò yín sàn, ọ̀run mú àṣìṣe náà kúrò, a sọ yín dòmìnira. Ẹ̀mí ọ̀run kó sọ wá dòmìnira, agbára Olúwa kó gbé wa ró. Bàbá wa rí pẹpẹ àdúrà èyí tí èyí ṣe àwọn ènìyàn ìkà tí wọ́n fẹ́ jẹ gàba lé lórí nínú ayé ẹnìkọ̀ọ̀kan yín, ara iná ẹ̀mí mímọ́ láti gba ìjà yín jà, yóò gba ìjà yín jà, yóò gba ìjà wa jà. A ó láyọ̀ nínú Ọlọ́run. Ẹrù àyànmọ́ lórí wa kò ní dànù, ilé àyànmọ́ kò ní yọ ẹnìkọ̀ọ̀kan wa. Gbọ́ aládùúrà, Jésù Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù.